Hallelujah.
Shout hallelujah.
Àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
Prayer for the new week.
A yin Ọlọ́run lógo ẹni tí ó fún wa ní oore ọ̀fẹ́ láti wà láyé
We exhort God who has given us the grace to be alive and to be on our post.
àti láti wà láàyè. Ọlọ́run tó pa wá mọ́ tí ò fi wá lé ikú lọ́wọ́ kílẹ̀ ò tó mọ́.
He who has not given us to the judgment of death daybreak.
Ọlọ́run tó jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ tuntun.
God who has made us to see the new day.
Mo wí pé ògo ni fún orúkọ rẹ̀.
Say, glory be to the name.
Kí a tó tẹ̀síwájú nínú àdúrà wa, a ó lọ yin ọba àwọn ọba.
Before we proceed in our prayers, let's praise the kings of kings.
A ó fi orin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
We exalt him in praise.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá, bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ bàbá.
Ọwọ́ méjì méjì. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá, bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Yìn ọ́ lógo.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Torí pé
Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́.
Ẹ dúpẹ́ fún.
Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó sán. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ni ìwọ lọ́lọ́run àgbáyé. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́.
Ọwọ́ méjì méjì.
Ẹlẹ́rù nìyí.
Ẹlẹ́rù nìyí.
Ọlọ́run àgbáyé. Mo gbé ọ̀gá.
Ẹ bá mi gbé Jésù ga o.
Ọba ńlá ọba tó ga o.
Ẹ bá mi gbé Jésù yìí ga.
Èdùmàrè ọba tó ga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ọba ńlá ọba tó ga o.
Ẹ bá mi gbé Jésù yìí ga.
Èdùmàrè ọba tó ga o.
Òun ló lékú wọlé.
Ọba ńlá ọba tó ga o.
Òun ló lárùn jáde.
Èdùmàrè ọba tó ga
Ó lékú wọlé, ó lé wọlé.
Ọba ńlá ọba tó ga o.
Kò jẹ́ kíjì ó jà ọ́ tọmọtọmọ.
Èdùmàrè ọba
Ó yẹ máa wí pé Jésù, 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 Jésù o.
Jésù.
Jésù, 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 Jésù o.
Jésù.
Jésù, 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 Jésù o.
Jésù.
Bàbá o, bàbá o.
Jésù.
Bàbá o, bàbá o.
Jésù.
Ẹ ṣá pé, ẹ ṣá pé Jésù o.
Jésù.
Ẹ ṣá pé, ẹ ṣá pé Jésù o.
Jésù.
Arúgbó ọjọ́ o.
Jésù.
Arúgbó ọjọ́ o.
Àtàbàtúbú Olódùmarè. Àtàbàtúbú Olódùmarè. Kọ́gùn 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 òde ọ̀run. Kọ́gùn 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 òde ọ̀run. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. Jésù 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 o. Jésù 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 o. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Jésù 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 o. Jésù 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 o. Jésù. Ẹnìkan pariwo ògo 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 ògo.
Glory, glory.
Gbogbo ènìyàn, ẹ gbé Bíbélì yín.
Lift up your Bible.
Psalm 64, a ó jọ kà á ni.
Psalm 64 will read.
Psalm 64 ó ní ẹsẹ̀ 10.
Psalm 64 verse 10.
Psalm 64 ó dúró fún àdúrà ààbò
It stands for the prayer of protection and prayer of avenger.
àti àdúrà ìgbẹ̀san. Àdúrà ààbò àti ìgbẹ̀san.
Prayer of protection.
A jọ máa ka gbogbo ẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá yẹn ni.
We'll read all the 10 verses together.
Tí a bá ti ṣe, ẹ sọ pé mo ti ṣe.
If you are there, say, I'm there.
Ẹ̀yin tẹ́ ń ṣí lọ́wọ́, ẹ sọ pé mò ń bọ̀.
If you are yet to be there, say, I'm on my way.
A ó kà láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ ìkẹwàá.
We'll start from verse 1 to verse 10.
One, two, go. Ọlọ́run, gbóhùn mi nínú àròyé mi, pa ẹ̀mí mi mọ́ lọ́wọ́ ẹ̀rù ọ̀tá nì, pa mí mọ́ lọ́wọ́ ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú, lọ́wọ́ ìrúkèrúdò àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, ẹni tí ń pọ́n ahọ́n wọn bí ẹni pé idà, tí wọ́n sì fa ọrùn wọn lé láti tafà wọn, àní ọ̀rọ̀ kíkorò, kí wọn kí ó lè máa tafà ní ìkọ̀kọ̀ sí àwọn tí ó pé.
Hear my voice, O God, in prayers, preserve my life from fear of the enemy. Hide me from the secret counsel of the wicked, from the instruction of the wicked iniquity, who held their tongue like a sword, and bend their bows to shout the arrows They may shout in their secret
Lójijì ni wọ́n tafà sí, wọn kò sì bẹ̀rù.
shout out.
Wọ́n gba ara wọn níyànjú lé ọ̀ràn búburú.
Evil.
Wọ́n gbìmọ̀ àti dẹkùn sílẹ̀ níkọ̀kọ̀. Wọ́n wí pé, ta ni yóò rí wọn? Wọ́n gbèrò ẹ̀ṣẹ̀.
Out in
Wọ́n wí pé, àwa ti parí èrò tí a gbà tán, àti ìrò inú olúkúlùkù wọn àti àyà wọn ó jinlẹ̀.
inward thoughts of everyone.
Ẹsẹ̀ keje. Ṣùgbọ́n Ọlọ́run yóò tafà sí wọn lójijì, wọn ó sì gbọgbẹ́.
But God shall them with an sudden arrow.
Bẹ́ẹ̀ ni ahọ́n wọn yóò mú wọn ṣubú lu ara wọn. Gbogbo ẹni tí ó rí wọn yóò mì orí wọn, àti gbogbo ènìyàn ni yóò máa bẹ̀rù. Wọn ó sì máa sọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run, nítorí tí wọ́n fi ọgbọ́n ro iṣẹ́ rẹ̀. Olódodo ni yóò máa yọ̀ nípa ti Olúwa, yóò sì máa gbẹ́kẹ̀lé, àti gbogbo ẹni ìdúróṣinṣin lé àyà ni yóò máa ṣògo. Àmín mẹ́ta, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jókòó láàrin ìṣẹ́jú díẹ̀, á lọ́nú àdúrà yẹn lọ.
Few minutes will go into prayers.
Àkọlé àdúrà wa láàárọ̀ yìí ni mo pè ní Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Lord, shoot them sudden arrow.
Ọ̀rọ̀ tí a kà yìí jẹ́ ọ̀rọ̀ àdúrà ààbò tí Dáfídì gbà nígbà tí ogun dé.
It's the words of prayer David prayed when battle came.
Ó wà nínú ìdojúkọ ogun lọ́tùn lósì.
He was oppressed by the enemy left and right.
Débi pé ọmọ tí Dáfídì kan bí nínú ara rẹ̀ gbé ogun lójijì.
So David first battle suddenly.
Mo ń gbàdúrà láàárọ̀ ìfẹ́ tó ṣàmì.
I am praying this morning.
Ogun tó wọnú ayé rẹ̀ lójijì yẹn.
Battle that came to you suddenly.
Lójijì nínú àdúrà yìí, ó dẹ̀ ní rí mọ́.
Suddenly in this prayer, it shall leave you.
Ọ̀tá ń lépa Dáfídì láti gba ẹ̀mí rẹ̀.
The enemy pursued David to take his life.
Ó sọ fún Ọlọ́run, ó ní Ọlọ́run gbóhùn mi nínú àròyé mi.
Say, Lord, hear my voice. Hear my voice.
Pa mí mọ́ lọ́wọ́ ẹ̀rù ọ̀tá.
Preserve me from the fear of the enemy.
Toró bẹ̀rù kí wọ́n má bàtà ló máa rí kú tí ò ní sá.
From the fear of the enemy. Who will see death and will not run.
Ó ní pa mí mọ́ lọ́wọ́ ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú.
Say, preserve me from the counsel of the wicked one.
Kò ṣeé ṣe kí èèyàn búburú má dìde ogun.
It is very possible for wicked one to rise up.
Kò ṣeé ṣe nínú ìdílé kan ká má rí ènìyàn búburú kan bẹ̀.
It is possible in the household to find a wicked one.
Kò ṣeé ṣe níbi tó ti ń ṣiṣẹ́ kó má rẹ́ni tó máa gbógun tì ọ́.
It is possible where you work to find who will afflict you.
Ṣùgbọ́n tó burú jáì ni pé tí wọ́n bá ń gbé ogun yẹn kí wọ́n máa wá káwọ́rọ̀.
For them to afflict you, then you keep hold.
Ayé ta tiẹ̀ wá yín ṣe ò ní dúró kí ọ̀tá gbógun.
This world, you will not wait for the enemy to afflict you.
Ìwọ gan á ti kọ́kọ́ gbá defense.
You could have fired back.
Wà á ti jí láàrin òru, ìwọ náà á dá ọfà wọn padà.
Wake up and fire back their arrows.
Ó sọ ní ẹsẹ̀ kẹta, ó ní wọ́n pọ́n ahọ́n wọn bí ẹni pé idà.
So they sharpen their tongues like sword.
Ó ní wọ́n fa ọrùn wọn lé lójijì.
They bent for their arrows suddenly.
Wọ́n fa ọrùn wọn lé láti tàfà wọn.
They fired their arrow.
Wọ́n ń fà lọ́wọ́.
So they strengthened their tongues.
Wọ́n pinnu ẹ̀ lọ́wọ́.
They made the mandate.
Ìwọ náà wá sùn.
You were sleeping.
Òun fi ojoojúmọ́ jẹun.
You eat all day.
Wàá jẹun láàárọ̀ láti Monday to Friday.
Eat Monday to Friday.
O kò sọjọ́ tó fi ń gbàwẹ̀.
No day you fast.
Wọ́n ń pète pèrò àti tafa yẹn.
They are find out to fire you out.
Ṣùgbọ́n nígbà tí wọ́n ò rí kí wọ́n náà dìde kó challenge wọn.
But when they see that you are not to challenge them.
Ẹsẹ̀ keje yẹn.
The seventh verse.
Nígbà táwọn èèyàn yìí ti tafà tán, Dáfídì náà kígbe.
When these people had fired this arrow, David cried.
Ó ní ṣùgbọ́n.
Said, but.
Ẹ bá mi ka ẹsẹ̀ keje yẹn.
Read the seventh verse.
Ṣùgbọ́n
But
Ọlọ́run yóò tafà sí wọn lójijì.
God.
Wọn ó sì gbọgbẹ́. Ẹ ṣe mọ́ mi. Ẹsẹ̀ kẹfà yẹn, ó ní wọ́n gbèrò ẹ̀ṣẹ̀.
He said they made evil counsel.
Nígbà tó sí mbẹ̀, wọ́n gbèrò ibi sí ọ.
They got evil against you.
Láàárín òru wọ́n fọwọ́sowọ́pọ̀ láti ṣe ọ́ níbi.
They make counsel to make evil against you.
Ó ní àwọn ti parí èrò tí wọ́n gbà tán.
They are finished with their thoughts.
Gbogbo iṣẹ́ àṣeparí ọ̀tá lórí rẹ, lórí ọmọ rẹ, lórí ìgbéyàwó rẹ, láàárọ̀ yìí, Olúwa máa bà á jẹ́.
Every completed work over your children, over your marriage. This morning, Lord shall destroy it.
Olúwa máa bà á jẹ́.
Lord shall destroy it.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ, ó ní èrò inú wọn jinlẹ̀.
He said they were deep thoughts in their heart.
Àwọn afọ̀yàyà bayé ẹni jẹ́.
Those one that destroys one's life.
Àwọn náà ń ṣe ọ́, àwọn náà tún ń gbà ọ́.
They are the one in putting in trouble.
Àwọn ni kòríkòsùn rẹ.
They are the one who know your source.
Mo ní àṣírí kan wàá sọ fún wọn.
You have a secret to tell them.
Wọn ò dẹ̀ ní jẹ́ sọ àṣírí tí wọ́n fún ọ.
And they will dare not to tell you their own secret.
Ọ̀rọ̀ àṣírí yẹn ni wọ́n wá ń lò tán fi ń gbógun tì ọ́.
That secret to afflict you.
Láàárọ̀ yìí, Olúwa yóò ta wọ́n lọ́fà.
This morning the Lord shall fire them arrow.
Lójijì, Olúwa yóò ta wọ́n lọ́fà.
Suddenly the Lord shall fire them arrow.
Ṣáájú ẹnìkan dìde.
Rise before someone.
Ṣáájú ẹnìkan dìde.
Rise before someone.
Orin tí mo fẹ́ kó sáré kọ rèé.
This is a song I want you to sing.
Àwọn afọ̀yàyà báyé ẹni jẹ́. Àwọn àfìdọ̀balẹ̀ báyé ẹni jẹ́. Jésù Olùgbàlà gbà mí lọ́wọ́ wọn. Sọ bẹ́ẹ̀. Àwọn afọ̀yàyà báyé ẹni Ó sọ̀rọ̀.
jẹ́. Ọmọ àfọ̀yàyà báyé ẹni jẹ́. Jésù Olùgbàlà gbà mí lọ́wọ́ wọn.
Ọwọ́ rẹ méjì méjì, a ní kó ṣàmàrò kí Olúwa kí ó dìde kó ba ètò ọ̀tá jẹ́, kí Ọlọ́run kó dìde kó ta wọ́n lọ́fà lójijì. Àwọn àfìdọ̀balẹ̀ báyé ẹni jẹ́. Àwọn àfikúnlẹ̀ báyé ẹni jẹ́. Jésù Olùgbàlà gbà mí lọ́wọ́ wọn. Ó yá.
Àwọn
Àfọ̀yàyà báyé ẹni jẹ́.
Àwọn àfìdọ̀balẹ̀ dáyé ẹni jẹ́. Jésù Olùgbàlà gbà mí lọ́wọ́ wọn.
Àwọn àfọ̀yàyà báyé ẹni jẹ́. Àwọn àfikúnlẹ̀ báyé ẹni jẹ́. Àwọn àfìdọ̀balẹ̀ báyé ẹni jẹ́. Jésù Olùgbàlà gbà mí lọ́wọ́ wọn lówó òkè.
Àwọn àfọ̀yàyà báyé ẹni jẹ́.
Ayérayé.
Àwọn àfikúnlẹ̀ dáyé ẹni rú. Jésù Olùgbàlà gbà mí lọ́wọ́ wọn.
Bóyá Jésù Olùgbàlà gbà mí lọ́wọ́ wọn.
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 Amen.
Àmín.
Kó o tó yọ lọ́ọ̀kan, wọ́n ti kúnlẹ̀ fún ẹ.
Before you go there, before you,
Kó o tó yọ lọ́ọ̀kan, wọ́n ti dọ̀bálẹ̀.
They have knelt before you.
Ẹ pẹ̀lẹ́ mọ́ mi o.
Well done, ma.
Ẹ káàbọ̀. Wọ́n ti gba báàgì lọ́wọ́ ẹ.
Welcome, ma. They take your bag.
Wọ́n ń ṣe àjò, ṣùgbọ́n àwọn gangan lógun ayé rẹ̀.
They are going inward. They are
Láàárọ̀ yìí, Ọlọ́run yóò ta wọ́n lọ́fà lójijì.
This morning the Lord shall fire them suddenly.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father, I thank you.
Torí pé ó gbà mí lọ́wọ́ ẹ̀rù ọ̀tá.
You deliver me from the counsel of the enemy.
Ó gbà mí lọ́wọ́ ogun ọ̀tá.
You deliver me from the battle of the enemy.
Ó yá, gbàdúrà ọpẹ́ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you that you deliver me from the fear of the enemy.
Torí ó gbà mí lọ́wọ́ ẹ̀rù ọ̀tá. Ọlọ́run, o ṣé o.
Lord, I thank you.
Nítorí pé ìwọ yóò pa ẹ̀mí mi mọ́ kúrò lọ́wọ́ ogun ọ̀tá mi.
Preserve my life from the fear of the enemy.
Ẹ dúpẹ́ fún. Ẹ dúpẹ́ fún.
Appreciate him. Thank him.
Ọlọ́run, o ṣé o.
Lord, I thank you.
Torí pé láti òwúrọ̀ yìí lọ, ó pa ẹ̀mí mi mọ́ kúrò lọ́wọ́ ogun ọ̀tá.
Lord, out from this morning, you preserve my soul from the battles of the enemy.
Ó pa ẹ̀mí àwọn ọmọ mi mọ́ kúrò lọ́wọ́ ogun ọ̀tá.
You preserve the soul of my children from the battles of the enemy.
Yes.
Aha.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Ẹsẹ̀ kínní ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yín, ó ní Ọlọ́run gbóhùn mi nínú àròyé mi.
The Lord, hear my voice.
Pa ẹ̀mí mi mọ́ lọ́wọ́ ẹ̀rù ọ̀tá ni.
Preserve my life from the fear of the enemy.
Dáfídì bẹ̀rù láti ṣubú sọ́wọ́ ọ̀tá.
David was afraid to fall to the enemy.
Ẹ kígbe Olúwa bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí,
Lord, as I go this week, as I go this month, throughout this year, Lord, don't let me fall to the hands of the enemy.
bí mo ti ń lọ nínú oṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, Olúwa má jẹ́ ṣubú sọ́wọ́ ọ̀tá. Má jẹ́ kí àwọn ọmọ mi ó ṣubú sọ́wọ́ ọ̀tá.
Don't let my children fall into the hands of the enemy.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Prayer.
Bàbá mi o, Olúwa bí mo ti ń lọ ní ọ̀sẹ̀ yìí, bí mo ti ń lọ lóṣù yìí, àti jálẹ̀ ọdún yìí, Olúwa má jẹ́ n ṣubú sọ́wọ́ ọ̀tá.
My Father, Lord, as I go this week, as I go this month, and throughout this year, Lord, I refuse to fall into the hands of the enemy.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó ṣubú sọ́wọ́ ọ̀tá.
Don't let my children fall into the hands of the enemy.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, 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 pray.
O ṣeun Olúwa, o ṣeun Olúwa.
Thank you, Father. Thank you, Father.
Jésù Olúwa wa. Ẹ wá múra báyìí àti débi tí àdúrà yẹn ti le.
Jesus, our Lord. Now I want us to pray very effectively.
Tó bá ti ń sọ pé tàwọn ọlọ́fà lójijì, ìwọ náà wàá máa ṣe bí ẹni tó ń ju àrò yẹn, wàá máa ṣe bí ẹni tó ń jù.
Say, you act as if you are firing that arrow.
Ẹ sọ pé nínú ìpàdé òkùnkùn
In the meeting of darkness, that they are going evil counsel against me, that are evil thought against my children, that evil thought against my wife, evil thought to my ministry.
tí wọ́n ti ń gbèrò ibi sí mi, tí wọ́n ti ń gbèrò ibi sí àwọn ọmọ mi, tí wọ́n ti ń gbèrò ibi sí aya mi, tí wọ́n ti ń gbèrò ibi síṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Lord, fire them suddenly.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus, my Father, in the meeting of darkness, that they have evil counsel against me, in the meeting of counsel, and evil counsel against my children, to my work, my ministry, Lord, arise, fire them suddenly, fire them out suddenly, fire them suddenly, fire them suddenly, fire them out suddenly, fire them out, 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 fire them out.
Bàbá mi o, nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń gbèrò ibi sí mi, nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń gbèrò ibi sí àwọn ọmọ mi, sí aya mi, síṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa dìde, ta wọ́n lọ́fà lójijì, ta wọ́n lọ́fà lójijì, ta wọ́n lọ́fà lójijì, ta wọ́n lọ́fà, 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 ta wọ́n lọ́fà. Gbàdúrà Jésù Olúwa wa.
Yeah, please. Jesus our Lord.
Ẹ múra dáadáa.
Get set.
Sọ pé nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń dá ògo mi lóró, tí wọ́n ti ń dá ògo àwọn ọmọ mi lóró, Olúwa ta wọ́n lọ́fà lójijì.
In a meeting of darkness, that they are tormenting my glory, tormenting the glory of my children. Lord, fire them suddenly.
Ẹ gbàdúrà.
Prayers.
Làkàtà bó sotori mo sandalia yeria mo sakatandali mo sotoria.
Yes.
Ẹ gbàdúrà.
Pray.
Ta wọ́n lọ́fà lójijì, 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 ta wọ́n lọ́fà lójijì.
Fire them out suddenly. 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 Fire them out suddenly.
Oya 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 oya.
Yes, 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 yes.
Rakaboso torí mo sandalia.
Aha.
Nínú ìpàdé òkùnkùn tí wọ́n ti ń dá ògo mi lóró, ta wọ́n lọ́fà lójijì, ta wọ́n lọ́fà lójijì.
In the meeting of darkness, but they tormenting my glory. Fire them out suddenly. Fire them out suddenly.
Làkàtà bóso torí mo sandalia.
Yes.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayers. Jesus our Lord.
Sọ pé ta ló ń fẹnu bà tèmi jẹ́ níwájú àwọn tó fẹ́ ràn mí lọ́wọ́.
Who is causing me to before those who want to help me?
Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Lord, fire them suddenly.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, ta ló ń fẹnu bà tèmi jẹ́ níwájú àwọn olùrànlọ́wọ́ mi?
My Father, who is saying goodbye against me before my helpers?
Ta ló ń fẹnu bà tàwọn ọmọ mi jẹ́ níwájú àwọn olùrànlọ́wọ́ wọn?
Who is saying negative before my children, before their helpers?
Olúwa dìde, ta wọ́n lọ́fà lójijì, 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 ta wọ́n lọ́fà lójijì.
Lord, arise. Fire them out suddenly. Fire them out suddenly. Fire them out suddenly. Fire them out suddenly. Fire them suddenly. Fire them suddenly.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Pray. Pray. Hear prayers. Jesus our Lord.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
We'll repeat that prayer.
A wà níbi ìsọjí kan ní Ìkòròdú bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn.
I was a patrol driver last week.
Ìránṣẹ́ Ọlọ́run sọ testimony ọmọkùnrin kan.
I saw about the young man testimony.
Ó ní ẹ̀gbọ́n òun lẹ́ni yẹn.
Said he's my senior brother.
Tó bá fẹ́ ṣèèyàn lóore, ó lẹ́ẹ̀kan ló máa ń ṣèèyàn lóore lọ́dún.
Said he's do people good once a year.
Kì í dẹ̀ ń ṣe oore kékeré, oore ńlá ni.
Not just a time, it's big one.
A wá bá ẹnì kínní.
He will come in the first person.
A ní ṣé mọ obìnrin yìí nínú church?
Said, do you know this person in the church?
A ní àmú mọ́.
Said, I know him.
A wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ó dẹ̀wùn mí kí n ràn án lọ́wọ́.
I want to help him.
Kí lẹ sọ?
What do you have to say about it?
Ṣé kí n ràn án lọ́wọ́?
Should I help him or not?
Ó látijọ́ tó ti ń ṣe test yẹn fáwọn èèyàn pé àwọn méjì péré ló pàṣẹ ẹ̀.
He said, I'm doing test. Only two people will always pass.
Ó láwọn ènìyàn sọ pé "Ah, ta lẹ fẹ́ ràn lọ́wọ́?
Who do you want to help?
Hey! Ẹ ti ẹ̀rẹ́ èèyàn ràn lọ́wọ́.
You will not send anyone to help.
Mrs. Lágbádá lẹ fẹ́ ràn lọ́wọ́.
So person you want to help.
Ẹ má try ẹ o.
Don't help him.
Wọ́n lẹ́ni tó pass test yẹn.
Said the only person that passed the test,
Bó ṣe dọ́dọ̀ yẹn pé mo fẹ́ ràn Mrs. Lágbádá lọ́wọ́.
I want to help so so and person.
Ó ní ah daddy, àdúrà táwa náà ń gbà nìyẹn.
He said, sir, it's the prayer we are praying.
Ẹ ràn lọ́wọ́. Ẹ help, ó nílò ìrànlọ́wọ́.
Help him. He needs help.
Ó lókè kí n ràn lọ́wọ́.
He said, okay, I should help him.
Kí lorúkọ yín?
What is your name?
Ṣé ní ID card?
Do you have ID card?
Ó lórúkọ òun, ó dẹ̀ mú ṣẹ́ẹ̀kì jáde.
He brought out the check.
Ó dẹ̀ kọ 6 million kan ló pé 10 million. Ó dẹ̀ kọ 10 million naira.
He wrote 10 million.
Ó wá nínú èmi orúkọ mi lẹ́kọ́ sí i.
You wrote my name there.
Ó ní ẹ̀yin gangan ni mo fẹ́ ràn lọ́wọ́.
You are the person I want to help.
Mo fẹ́ mọ̀ bóyá ẹ̀yin náà láàánú èèyàn lójú ni.
I want to see if you are merciful.
Ẹ Kígbe.
Shout.
Ta lẹni tó ń fẹnu bà tèmi jẹ́ níwájú àwọn olóore mi?
Who is saying negative things about me? Before my helper.
Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Fire them out
Ẹ kígbe, gbàdúrà. Làbó sókété rí mo sàlàlíà. Ta lẹni tó ń fẹnu bà tèmi jẹ́ níwájú àwọn olóore mi?
Who is saying negative things about me? Before my helper.
Ta wọ́n lọ́fà lójijì.
Lord, fire them out suddenly.
Ta wọ́n lọ́fà lójijì.
Fire them out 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 suddenly.
Ta wọ́n lọ́fà lójijì. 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 Aha.
Yes.
Ẹ gbàdúrà.
Fire them out.
Rabo sekete rí mo sàlàlíà.
Yes.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Èmi ò mọ̀ ọ̀rọ̀ ẹ̀yin sọ o.
I don't know.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
We'll repeat that prayer.
Ọmọ wa kan nínú ìjọ yìí, ọmọ ìjọ wa ni.
He was a church member.
Òun ló ń drive mi sin, driver mi ni.
He was a driver.
Ó lọ ṣiṣẹ́ ní Port Harcourt.
He was to work in Port Harcourt.
Àti ibẹ̀ ló ti máa ń pè mí.
He called me from there.
Báwo ni nǹkan ṣe rí? Àwọn olóde ó dẹ̀ máa bọ̀ nílé.
Why not come back home?
Nígbà tó dẹ̀ délé fúnra rẹ̀ ni o.
He came by himself.
Ó ní, "Daddy, mo rí pé ń ṣe wàhálà, ẹ jẹ́ máa drive yín."
Let me drive you by myself.
Mo forúkọ bẹ nìyẹn láṣìírí.
I
Ó dẹ̀ pé ah ah, níyì lẹ́ni kó máa drive yín.
Said he should drive you.
Ẹ má try ẹ o.
Don't try it.
Ọmọ yẹn ló ń ṣe dáadáa káàkiri ń sìn.
He has been doing well all about.
Ọmọ yẹn ní gbogbo èèyàn gba tiẹ̀ báyìí.
Everyone accept
Èmi kan ò lè mi ò lè fi bẹ́ẹ̀ drive mọ́tò lọ títí mọ́.
I cannot even drive up.
Tí n bá pè láago 1 òru, ó ń bọ̀ nìyẹn.
Once I call one, he is coming.
Wọ́n dẹ̀ fẹ́ fẹnu bà tiẹ̀ jẹ́ lọ́dọ̀ mi.
He wants to destroy before me.
Abẹ́ ẹ̀rọ àwọn èèyàn.
Don't see Shout.
Ẹ kígbe. Ta ló ń fẹnu bà tàwọn ọmọ mi jẹ́?
Who is destroying my children with negative words?
Àdúrà yìí ò yé yín.
You don't understand this prayer.
Kò yé yín.
You don't understand.
Sọ pé bàbá mi o.
My father.
Ta ló ń fẹnu bà ti àwọn ọmọ mi jẹ́ níwájú àwọn olóore?
Who is saying negative things about my children before their helpers?
Ta wọ́n lọ́fà lójijì.
Fire them out suddenly.
Ẹ gbàdúrà. Rabo seketeri mo sandaria. Màkàtà yẹri mo sandaria. Ta ló ń fẹnu bà tèmi jẹ́ níwájú àwọn olóore mi?
Who is saying negative things about me before my helpers?
Ta ló ń fẹnu bà tàwọn ọmọ mi jẹ́ níwájú àwọn olóore wọn?
Who is saying negative about my children before their helpers?
Ta wọ́n lọ́fà lójijì.
Fire them out.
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 Ta wọ́n lọ́fà lójijì.
Fire them out Pray.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ta wọ́n lọ́fà lójijì.
Fire them out suddenly.
Aha.
Yes.
Aha.
Yes.
Fún àdúrà.
Yeah, prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ mọyì àwọn èèyàn tí fáìlì wọn ti déwájú àwọn ọ̀gá wọn fún recommendation, fún promotion.
You don't know who they are there for promotion.
Wọn ẹ wo, ẹ fún wa ní recommendation àwọn tó yẹ àwọn tó yẹ kẹ́ ẹ promote lọ́fíìsì.
Give us your recommendation about These are the people you ought to promote.
Adẹni wọn a ti ní lágbájá àwọn èèyàn bíi mẹ́rin.
We have like No.
A ní no. Ẹ yọ orúkọ obìnrin kú mẹ́.
Subtract this name.
Ẹ yọ kú mẹ́.
Subtract this name.
Torí pé orí ẹni yẹn pé ẹ̀bùn wà lára ẹni yẹn, ó gùdù dáadáa.
Person has gift and I command.
Mo kéde, mo pàṣẹ. Níwájú àwọn olóore tí wọ́n ti ń fi ẹnu bà tiẹ̀ jẹ́, níwájú àwọn olóore, ẹni tó ń bà ọ́ jẹ́ níbẹ̀ yẹn, tó ń bà tàwọn ọmọ rẹ jẹ́, bí àmì rẹ bá pé mẹ́ta, Olúwa ta lọ́fà lójijì.
Before your helper. Things about you. Before your helper. Destroy Your children. Amen can be Fire them out suddenly.
Ẹ gbọ́ àṣírí yìí.
Hear this.
Mi ò ṣèyàn.
I did not And I don't No.
Wọn ò dẹ̀ ṣe mí. Irọ́ ni o. Àwọn ọ̀tá kan wà, full time enemy ni wọ́n.
There are enemies who are always Whether you offend them or not, they will afflict you.
Ó ṣẹ̀ wọ́n. Ó ṣẹ̀ wọ́n. Wọ́n á fogun jà ẹ́. Ìwọ ló nígbà.
You will not accept it.
Sọ pé ẹ̀dá ènìyàn wo ló ń fi bí lépa mi?
Who is running after me with battle?
Nílé bàbá mi.
In my father's house.
Nílé ìyá mi.
In my mother's house.
Láàrin ọ̀rẹ́ ni.
Among my friends.
Níbi iṣẹ́ ni.
In my place of
Olúwa ta wọ́n lọ́fà lójijì. Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My father.
Ta ló ń fi bí lépa mi?
Who is running after me with evil?
Ta ló ń fi bí lépa àwọn ọmọ mi?
Who is running after my children with evil?
Ta ló ń fi bí lépa iṣẹ́ ìránṣẹ́ mi?
Who is running after my ministry with evil?
Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Fire them out suddenly.
Ta wọ́n lọ́fà lójijì.
Fire them out suddenly.
Ta wọ́n lọ́fà lójijì.
Fire them out Fire them out Fire them out Fire them out Pray.
Ta wọ́n lọ́fà lójijì. Ta wọ́n lọ́fà lójijì. Ta wọ́n lọ́fà lójijì. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Olúwa dìde.
Lord, arise.
Ta wọ́n lọ́fà.
Fire them out.
Ta wọ́n lọ́fà.
Fire them out.
Ta wọ́n lọ́fà.
Fire them out.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo fẹ́ ka ẹsẹ̀ kẹfà yẹn. Ó ní wọ́n gbèrò ẹ̀ṣẹ̀.
He said they open in their hearts.
Wọ́n wí pé àwa ti parí èrò tí a gbà tán.
Finish our
Ọlọ́run, gbogbo iṣẹ́ àṣeparí ọ̀tá lórí èmi àti àwọn ọmọ mi.
Every concluded works of the enemy and my children.
Iṣẹ́ àṣeparí ọ̀tá lórí iṣẹ́ mi.
Concluded works of the Over my job.
Ọfà Olódùmarè.
All of the
Ó yá, lọ túká. Ẹ gbàdúrà orúkọ Jésù.
Bàbá mi o.
My Father.
Gbogbo iṣẹ́ àṣeparí ọ̀tá lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ìdìde mi, ọfà Olódùmarè, lọ tú wọn ká, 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 lọ tú wọn ká.
Every completed works of the enemy over my life, over my children, over my job, over my household, out of the mighty Lord, scatter them, scatter them, scatter them, scatter them, scatter them, scatter them, scatter them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Di ọwọ́ ẹnìkan mú.
Hold a prayer partner.
Ọwọ́ rẹ̀ méjèèjì.
Hold on to the two hands.
Tó bá ti débi táwọn ọlọ́fà, wá já ọwọ́ ẹ gbà.
Okay. You now jack, you take your hand.
Sọ pé ta ló ń ṣe ẹ́ tó tún ń gbà ọ́?
Who is putting you into trouble and setting you free?
Tí ò bá sọ̀rọ̀ kẹ́ mẹ́lòmíì.
If the person is not praying, you, my friend,
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Ta lẹni tó ń ṣe ọ́ tó tún ń gbà ọ́?
who is putting you into trouble and setting you free?
Olúwa dìde.
Oh Lord, arise.
Táwọn ọlọ́fà lójijì.
Fire them out suddenly.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, you, my friend, who is not Lord, arise.
Ìwọ ọ̀rẹ́ mi. Ta ló ń ṣe ọ́ tó tún gbà ọ́? Olúwa dìde. Táwọn lọ́fà lójijì.
Fire them out suddenly.
Táwọn lọ́fà lójijì.
Fire them out suddenly.
Táwọn lọ́fà lójijì.
Fire them suddenly.
Táwọn lọ́fà lójijì.
Fire them suddenly.
Táwọn lọ́fà lójijì.
Fire them out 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 suddenly.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayers. Jesus our Lord.
A máa tún àdúrà yẹn gbà. Mo rá àwọn kan wọ́n tún sì so wọ́pọ̀ nígbà tá à ń sọ.
Some people are still holding their hand.
Tó bá ti débi táwọn lọ́fà, wàá já owó ẹ̀gbà, wàá máa ta táwọn lọ́fà.
When you get to you, you attack your hand. You begin to fire the arrow.
Ó ní wọ́n ti fọ ọrùn wọn lé láti ta ọfà sí olódodo.
He said they've made their counsel tight. And they are put against the righteous.
Bàbá wa ló sọ testimony obìnrin kan.
Our father shared a testimony.
Ọmọ yẹn fọ́ lójú lójijì.
That lady got blind suddenly.
Màmá yìí wá mú ọmọ ẹ̀ káàkiri pé ta ló fọ́ ọmọ òun lójú.
This woman was taking her child all about.
Gbogbo orí òkè ló dé.
She had gone to all the mountain.
Wá dénú ìjọ bàbá wa kan.
He got to particular one of our church.
Bàbá yìí jókòó sórí iṣẹ́ àbọ̀n ṣe wọlé.
While I was sitting on the chair when they come in.
Bọ́n ṣe wọlé náà wá sọ tán bá wá.
They said the reason why they were there.
Wọ́n dẹ̀ pé kan lára àwọn pásítọ̀ wọn.
He called one of the pastors.
Wọ́n ní ẹ tilẹ̀kùn mọ́ màmá yẹn nínú prayer room yẹn.
Put that woman in that prayer room.
Ẹ tilẹ̀kùn mọ́ ọmọ yẹn náà.
Put her in another prayer room.
Ẹ wá fún wọn ní àdúrà yìí.
Give them this prayer point.
Kí ọmọ yẹn máa gbàdúrà pé ọfà ìfọ́jú tí wọ́n rán sínú ayé mi, Olúwa dá padà síbi tó ti wá.
Let the child should pray. Arrow of blindness fired into my life. Lord, send it back.
Dá padà síbi tó ti wá.
Send it back.
Ìyá máa gbàdúrà fọmọ yẹn náà pé ọfà ìfọ́jú tí wọ́n rán sínú ayé ọmọ mi, dá padà síbi tó ti wá.
Woman, you pray that arrow of blindness find it. Where's my where you come from?
Nígbà tó ń gbàdúrà pé 30 minutes.
They prayed up to 30 minutes.
Different rooms ni wọ́n wà o.
They were in different rooms.
Lọ́mọ bá délé pariwo, yéé, I can see.
They said,
Pé òun lè ríran.
Said, I can see.
Lójú ọmọ bá là.
The child eye became open.
Wọ́n ṣe gbọ́ yẹn tán, wọn wá gbóhùn àdúrà ìyá mọ́.
They could not hear the mother praying again.
Bàbá yìí ní ẹ lọ sílẹ̀kùn kẹ́ wo obìnrin yẹn.
Open that door and bring that lady.
Nígbà tó máa débẹ̀, ó ti fọ́ lójú.
She's blind already.
Kí ni ọmọ lè ṣe fún ìyá ẹ̀ tó máa fi ìfọ́jú gbẹ̀san lára ẹ̀?
What will be the sin of a child to his mother that will blind such child?
Ẹ́ hallelujah.
Hallelujah.
Ẹ tún gbọ́ ilé.
Hear this.
Bàbá wa bishop ni wọ́n sọ ìṣẹ̀lẹ̀ yẹn.
Our bishop said this.
Wọ́n ní ọmọ yẹn ń rọbí lọ́wọ́.
The child was in labor.
Màmá yẹn dẹ̀ jókòó jókòó sílẹ̀ ilẹ̀ báyìí.
And the child was sitting down. Mother was sitting down.
Wọ́n ti ṣe títí kò ọmọ yẹn ò bímọ.
They've tried all sorts. She could not give birth.
Ẹ̀mí Ọlọ́run wá tú àṣírí fún dókítà yẹn.
The Spirit of God exposed to the daughter.
Ó ní mọ́mì, ẹ dìde, ẹ gbà, ẹ lọ ra kíní báyìí wá ta fẹ́ lò fún ọmọ yín.
Said, ma, rise. Take. Go and buy this one for your child.
Ṣé mi ló yẹ kí n lọ ní?
Will I be the person to go?
Wọ́n ṣe títí kò fẹ́ dìde.
She could not stand up.
Ṣùgbọ́n lọ́gán tó dìde báyìí, ọmọ yẹn dẹ̀ bímọ.
But suddenly, how did they give birth?
Òun ló ń jókòó lé ọmọ yẹn pé kò gbọdọ̀ bímọ.
She's sitting on that child not to come forth.
Ẹ má fi ọ̀tá ṣeré o.
See, don't joke with the enemy.
Ẹ má bá ọ̀tá ṣeré.
Don't joke with the enemy.
Ọ̀tá kì í ronú pìwàdà.
The enemy does not have a change of heart.
No repentance in the kingdom of darkness.
Ọ̀tá ò kì í rí òun padà.
Ẹ máa tún ta wọn lọ́fà báyìí.
You find them out again.
Are you ready?
Ṣá ti ṣe tán.
Wà ní Túndé bá mi gbọ́yè.
You mention your name.
Ta ló ń ṣe ọ́ tó tún gbà ọ́?
Who is putting trouble and setting free?
Olúwa dìde.
Oh Lord, arise.
Táwọn lọ́fà lójijì.
Fire them out suddenly.
Ẹ gbàdúrà.
Prayers.
Oh my God, ẹ sọ̀rọ̀.
Yes, yes, yes.
Ta ló ń ṣe mí tó tún gbà mí?
Who is setting me to battle? That is setting me free.
Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Lord, fire them out suddenly.
Ta wọ́n lọ́fà lójijì.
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 Fire them out suddenly.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ta wọ́n lọ́fà lójijì.
Fire them out suddenly.
Làbó sàkàtàǹdà ní mo sótórí àbà. Lójijì ta wọ́n lọ́fà.
Fire them out suddenly.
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 Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ já gbàdúrà mẹ́ta sí i.
Let's pray three more prayers.
Ẹ gbé ọwọ́ ọ̀tún sókè.
Lift up your right hand.
Olúwa, ní gbogbo ìrìn àjò mi nínú ọdún yìí,
Lord, in my journey this year, Enemy of the arrow of the enemy will not locate me.
ọfà ọ̀tá ò ní bà mí. Kò ní bá àwọn ọmọ mi.
Will not locate my children.
Kò ní bá aya mi.
Will not locate my wife.
Ó yá, sọ di àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o, ní gbogbo ìrìn àjò mi nínú ọdún yìí, ọfà ọ̀tá ò ní bà mí.
My Father, throughout my journey this year, arrow of the enemy will not locate me.
Ọfà ikú ò ní bà mí.
Will not locate me.
Kò ní bá àwọn ọmọ mi.
Will not locate my children.
Ọfà ìsùn ò ní bà wọ́n.
Will not locate me.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray very well. Pray.
Ní gbogbo ìrìn àjò mi nínú ọdún yìí, ọfà ọ̀tá ò ní bà mí.
Throughout my journey this year, arrow of the enemy will not locate me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer. Jesus our Lord.
Fi eléyìí sí ní gbogbo ìrìn àjò mi nínú ọdún yìí, nínú ilé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, ọ̀tá ò ní ríṣẹ́ ṣe.
In my journey this year, in my home, in the life of my children, in my job, in my marriage, the enemy will not succeed.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus, my Father, Lord, in my journey, Lord, this and this week, over my job, over my children, over my marriage, the enemy will not succeed.
Bàbá mi o, Olúwa, nínú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, lórí iṣẹ́ mi, lórí àwọn ọmọ mi, lórí ìgbéyàwó mi, ọ̀tá ò ní ríṣẹ́ ṣe. Ọ̀tá ò ní ríṣẹ́ ṣe.
The enemy will not succeed.
Ọ̀tá ò ní ríṣẹ́ ṣe.
The enemy will not succeed.
Ọ̀tá ò ní ríṣẹ́ ṣe.
The enemy will not succeed.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Pray. Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà kan tó kù, èmi mọ̀ pé ọfà yẹn ti ba ọ̀tá.
The last. I know the arrow has met with the enemy.
Mo wá fẹ́ kó o béèrè fún ìyanu.
You should ask for wonder.
Ó máa kọrin.
You sing the song.
Ìyanu láyé mi ń fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Láyé mi fẹ́ o. Ìyanu láyé mi ń fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Ọwọ́ rẹ̀ méjì méjì sọ́ba àwọn ọba. Mo wí pé ìyanu láyé mi ń fẹ́. Ìyanu láyé mi ń béèrè. Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Kí láyé rẹ̀ fẹ́ o?
Ìyanu láyé mi fẹ́.
Ó yá sọ̀rọ̀ sókè.
Ìyanu láyé mi bèrè.
Bàbá wa ṣe iṣẹ́ ìyanu rẹ̀ fún mi. Káyé lè mọ̀.
Pé mo ní ọ ní bàbá.
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Ayé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Ọwọ́ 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 ọwọ́. Káyé lè mọ̀.
Aráyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Aráyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Ayé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Ayé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Káyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá.
Pé mo ní ọ ní bàbá.
Bó ṣe máa gbàdúrà kan tó kù rèé.
This is the last prayer.
Wà á tẹ ọwọ́ ẹ méjèèjì.
Stretch forth your two hands.
Wà á pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Lord Jesus, one.
Bàbá mi o, ìyanu tó máa pa ogun rẹ́ nínú ayé mi.
My Father. Wonders that will silence battles in my life.
Ọlọ́run ṣe fún mi kíákíá.
Lord, do it for me on time.
Ìyanu tí ń pa ogun rẹ́.
That wonder that battles in my Lord, do it for prayers.
Olúwa ṣe fún mi, ẹ gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o, ìyanu tó ń pa ogun rẹ́.
Wonders that put an end to battle in my life.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Lord, do it. Lord, do it. Lord, do it. Lord, do it. Lord, do it.
Ìyanu tó ń pa ogun rẹ́.
Wonders that put an end to battles.
Ọlọ́run ṣe nínú ayé mi, ṣe nínú ìgbéyàwó mi, ṣe lórí iṣẹ́ mi, ṣe fún àwọn ọmọ mi.
Lord, do it in my life. Lord, do it in my marriage. Lord, do it on my job. Lord, do it for my children.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ìyanu tó ń pa ogun rẹ́, tó mú kí ògo farahàn.
Wonders that put an end to battle. That makes glory to manifest.
Olúwa ṣe, gbọ́ àdúrà.
Lord, do it. Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ̀gá fún agbára ọ̀rọ̀ rẹ.
King of Kings, we exalt you for the power of your word.
A yìn ọ́ lógo toró kọ́ wa bó ti yẹ ká gbàdúrà lónìí.
Thank you for your teaching us how to pray today.
A dúpẹ́ torí pé a ti rán ọfà rẹ jáde sí ọ̀tá.
Thank you for we have sent for those arrow to the enemy.
Ọfà náà sì ti bà wọ́n.
And the arrow has located them.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Alágbára wo ló dúró lọ́nà ìṣerere rẹ
Who have stand in the gap of your success that say you will not scale through.
tó lóun ò ní jẹ́ kó o ráyè kọjá? Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Lord, fire them out suddenly.
Ẹ.
Ẹni tó ń fi ẹnu ṣe àkóbá fún ọ níwájú àwọn olóore àtàwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́.
He who is implicating you before your helpers.
Bí o bá rí àmín ńlá ṣe, Olúwa ta wọ́n lọ́fà lójijì.
Your amen can be loud. Lord, find them out suddenly.
Jálẹ̀ ọdún yìí nínú ilé rẹ, lórí àwọn ọmọ rẹ, lórí ọkọ tàbí aya rẹ, àtiṣẹ́ rẹ, ọ̀tá ò ní rí iṣẹ́ ṣe.
Throughout this year, in your home, over your children, over your wife, and your job, You will not succeed.
Ìyanu tí ń pa ogun rẹ́.
Wonders that put an end to
Ìwọ tó ṣàmín, ó yá gba ìyanu náà.
Such wonders.
Bí ẹ ti ń lọ nínú ìrìn àjò yín lọ́sẹ̀ yìí, ẹ ò ní ṣubú sínú ìdẹkùn ọ̀tá.
As you go this week, you will not fall into the hands of the enemy.
Ẹ ò ní ṣubú sọ́wọ́ ọ̀tá.
You will not fall into the hands of the enemy.
Ẹ ó rin àrìn yè.
You shall walk successfully.
Ẹ máa lẹ́nu ọpẹ́.
You shall testify.
Ẹ dẹ̀ máa lẹ́nu ẹ̀rí.
And you shall testify.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè
I am Pastor Tunde Bamigboye
látinú ìjọ The African Church St. Peter's Blessed Parish, Agege, number 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
from the church, the African Church St. Peter Blessed Agege. Number 30 Alagbigba Street off Capitol Road, Agege.
Ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká máa fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn wa bí a ti máa ń ṣe.
Let's send for this prayer to relative the way we usually do.
Bákan náà, tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́,
If you want to enjoy our daily prayer,
ẹ lè lọ sórí Facebook, kẹ wá péjì wa Wákàtí Ìtúsílẹ̀
go to on Facebook, search for our page
àti Yorùbá Prayer Team, kẹ forúkọ sílẹ̀ ńbẹ̀.
and Yoruba Prayer Team. Send forth your name.
Wákàtí Ìtúsílẹ̀ yẹn a ṣẹ̀ sí lórí Facebook ni.
We just open the Wakati at Facebook.
Péjì ní lọ send the request.
Send requests.
Àgbà ọ. Bákan náà ní Yorùbá Prayer Team àti ní over 8,000 followers.
Likewise, the Yoruba Prayer Team have up to 8,000 followers.
Bákan náà, tẹ bá fẹ́ gbádùn àwọn àdúrà wa lórí YouTube, àti ní over 500 prayers lórí YouTube And we have over 10,000 subscribers now.
If you want to enjoy our prayers on YouTube, we have 500 prayers on the YouTube. We have over 10,000 subscribers.
Ẹ kàn lọ síbẹ̀ kẹ́ tẹ subscribe.
Just subscribe.
Ẹ máa gbádùn àwọn àdúrà yẹn.
You enjoy our prayers.
Bákan náà, ní gbogbo on the 20 nínú ìjọ wa la máa ń ní ìtúsílẹ̀ fún àwọn aláboyún àtàwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ.
Every on the 20 on our We have deliverance for the expectant mother and those who are possible.
Ọ̀la dẹ̀ ní another 20.
And tomorrow is another 20.
So láàárọ̀ ọ̀la ní aago 10 sí 12 àárọ̀, a ní deliverance prayer fáwọn tó ti dì sínú láti bí láyọ̀ àtàwọn tó ń wojú Ọlọ́run kí wọ́n lè bí kán lè lóyún kán sì bí láyọ̀.
Tomorrow morning, exactly 10 to 12 in the morning. Deliverance prayers for those who are yet to give birth, those who are trusting God for the fruit of the womb and to give birth successfully.
Ẹ má jẹ́ ká gbàgbé.
Do not let's forget.
Bákan náà, wákàtí ìtúsílẹ̀ máa wáyé ní Àbújá ní June 19, 2021.
Hour of deliverance at Abuja, June 9, 3 days vigil.
Ìṣọ́ òru ọlọ́jọ́ 3 ni. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa ṣe àṣeyọrí.
Till next week, you shall
Ẹ pariwo fáyà yà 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 yà.
Fire.